Ìyìn rere, ìyìn rere, òun ni mo mú tọ̀ ọ́ wá lónìí. Ìròyìn ayọ̀ kó múnú ọni dùn, kó mú ìrètí wá, òun ni mo mú tọ̀ ọ́ wá lónìí. Ìyìn rere, ìròyìn ká ṣíni létí, ká mú ayọ̀ ọni, ká fà á bọ̀ wálé. Lírú àkókò káyà bá lórílẹ̀-èdè àgbáyé. Nírú àkókò bí èyí, wo nílò ìyìn rere. Mo wí kí mi gbẹ́rù mi sọ́hún o, wọ́n ti dàtúnbí, wọ́n ti dọ́ní ìgbàlà. Wo nílò kẹ́ ìyìn rere. Ìròyìn ayé kó fò ká lórí tẹlifíṣàn àgbáyé, lórí rédíò àgbáyé, lórí ẹ̀rọ ayélujára. Òun náà pè ní ìròyìn alápanikú. Ìròyìn kọ̀nìyàn ń gbọ́, kẹ̀jẹ̀ rẹ̀ ń ru. Òun ní ṣẹlẹ̀ nínú ayé. Òun mo ṣe á wí ọ́ lónìí. Wí èyí mọ́ mú wa, ó yàtọ̀ sí kété ìròyìn. Ìròyìn ayọ̀ ni. Ìròyìn kẹ́, ìròyìn ìyìn rere, ẹ pè ní ìyìn rere, gospel. Ìròyìn ayọ̀ ni. Ìròyìn kẹ́ nínú ayé lónìí, ìròyìn ìbànújẹ́ gbáà ni. Wàá gbọ́, á dàbí pé kó la rédíò ní kó la mọ́lẹ̀ torí iṣẹ́ òbí kẹ̀ ṣẹlẹ̀. Wá kẹ̀kẹ́ rí ṣẹlẹ̀ nínú ayé kàáyà náà. Kèrè burú tó bá a. Kúlẹ̀ ayé ṣe rí lèyí lónìí o. Ẹ̀ṣẹ̀, ohun burúkú kété, òní kórajọ kẹ́ nínú ayé. Ké ìròyìn kẹ́ nínú ayé, ìròyìn ikú, ìròyìn ìyà, ìròyìn ìwà ipá, ọ̀yàn mú pá, kẹ́ mú bọ́mọbìnrin, kẹ́ mú bá lò pọ̀. Ìròyìn kó gbọ́, ẹ̀ sójọ́ kan yóò ka ìròyìn, kọ́ mọ gbọ́ pé ọnìkan, ọmọ ipá bá ọnìkan lò pọ̀. Ìròyìn kan kúnú ayé lónìí lèyí ni o. Ìròyìn agbésùnmọ̀mí, ìròyìn kí ìyẹn lè jáde, kán yí ọ̀bì kan, kán já kó lọ, kán yà pa kété ọ̀nìyàn, kán pa án run. Ìròyìn kan kúnú ayé lèyí ni. Ìròyìn ogun, ìròyìn àjàkálẹ̀ àrùn, ìròyìn kété oríṣiríṣi kété kó jẹ́ pé ó bani nínú jẹ́, ìbànújẹ́ lọ́tún, ìbànújẹ́ lósì. Ìròyìn ọrọ̀ ajé kó dá jẹ́gẹ́. Ìròyìn kété kó jẹ́ pé nígbà kó kété lọ́jú pọ̀, kẹ́ẹ̀dẹ̀ yọ látúnṣe. Ìròyìn kan kúnú ayé lónìí lèyí ni o. Ṣùgbọ́n mo ìròyìn mọ́ mú tọ̀ á lónìí wá. Ìròyìn ìràpadà, ìròyìn ìgbàlà, ìròyìn àjíǹde, ìròyìn kó jẹ́ pé ó yóò ṣí ọ̀nà àlàáfíà kéṣì kété ẹ̀dá. Áńgẹ́lì ní yọ, ó yọ sí olùṣọ́ àgùntàn ní ọ̀gànjọ́ òru. Nígbà kò tútù mú, òtútù ní mú ó bolẹ̀. Kété bí pátákó olóòló lòtútù nìkan gbà. Kó òtútù ayé bá ti mú ọ, n kò nílò náà ní ìròyìn ayọ̀, ìròyìn Jésù Kristi. Ọba kò yóò ṣe kété, ọba kì í fúnni láyọ̀, ọba kò má yọ̀ èkó ní káyọ̀ ní kẹ́ẹ̀tí. Ìròyìn kò nílò nírú àkókò, ìròyìn ká mú ọ láti inú ẹ̀mí àti nípa tọ́ ara, wàá borí ogun. Òun ni ẹ pè ní ìyìn rere. Ìyẹn ìwé mẹ́rin kan yà nínú májẹ̀mú titun nínú Bíbélì. Wọ́n mọ̀ọ́mọ̀ pè ọ́ ní ìyìn rere látẹnu Matthew, ìyìn rere látẹnu Mark, ìyìn rere látẹnu Luke, ìyìn rere látẹnu Jòhánù. Ní ìwé mẹ́rẹ̀ẹ̀rin nì, kọ́ bá ẹ̀dẹ̀ ráyè náà, mú Ìṣe Àpọ́stélì mú mọ́ra. Ju ìwé mẹ́rẹ̀ẹ̀rin nì, jẹ́ dípò ìwé ìròyìn ìbànújẹ́ kàn ẹ́ mẹ́ra nínú ayé, kó kó ibà ní kó a kà á ní jù. Èsì pé kọ́ ọmọ rẹ̀ ka ìròyìn kẹ́ lọ, torí pé bó ti àrè náà, àrùn kan kò jẹ́ pé ó ṣe pàtàkì kọ̀ọ̀kan nínú ìwé ìròyìn kẹ́ láyìíká. Ṣùgbọ́n ìwé ìròyìn yìí kò nílò lùgbà kẹyìn lópin ayé. Wàá rí nínú ìwé ìrere hàn ni o. Matthew, Mark, Jòhánù, Luke, kété rẹ̀ pátákó Lélẹ́bẹ̀. Áńgẹ́lì yọ sí olùṣọ́ àgùntàn nì. Wọ́n bá kà á nínú ìrere ti Lúùkù orí 2 níbẹ̀ wàá rí àbí orí 1 wàá rí. Ọjà kó wá wí èèyàn olùṣọ́ àgùntàn nì, wọn ò ròyìn ayọ̀ náà mú tọ̀ ọ́ yá o. Kò jẹ́ pé ọ́ àkìkété ọ̀nà kótó pátákó lágbàáyé. Wọ́n ti bí olùgbàlà kó à. Jésù lórúkọ rẹ̀. Àwọn àrọ́mọ ọ̀ọ́dì, àárín ní ibùjẹ ẹran, ń wé sínú ọ̀já, ìróbótó ní Bethlehem. Ìròyìn ayọ̀ ni, òun náà ni mo mú tọ̀ ọ́ wá o. Kó bá wo Matthew orí 1, ẹsẹ̀ 21. Èèyàn bí ọmọ kan kò áyà pé orúkọ rẹ̀ ní Jésù torí kẹ́ ẹ́. Kàn mọ́ àpé ní Jésù torí pé òun lá gba èèyàn ọ̀nìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ rán. Ṣé wọ́n ti gbà á là kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ? Ẹ́? Ṣé wọ́n ti dọmọ Ọlọ́run? Ṣé wọ́n ti kọ orúkọ rẹ̀ sínú ìwé yìí? Ṣé wọ́n ló dánilójú pé kó bá kú lónìí, ọ̀run rere lọ àyọjú sí? Ìròyìn mọ́ bóyá kò ọ́, ó yóò yí ayé rẹ padà pátá polóló. Ní ìgbà kan bá ti bá ayé rẹ kí Jésù bá dé, wàá rí i pé kétékété á yí padà. Ó ti jùyà o, ó ti kú o, a ti sí o, ó ti jíǹde. Kẹ́yọ̀ kẹsẹ̀ rẹ lọ. Tí ó gbòòròyìn ayọ̀, àbá. Tẹ́ ó gbòòròyìn ayọ̀ èyí. Kọ́ bá ti yọ̀ tẹ́ ọ gbà, kọ́ lọ́ọ́ rí tinú tọkàn rẹ, kó èdè ronú padà. Wọ́n tẹ́ ọ gbà òréré, ayé rẹ yóò rí bákan náà mọ́. Ní dandan kí yí padà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, wọ́n ti gbọ́ òròyìn ayọ̀. Ọdẹ kan gbàlà, káríbi dé sí lọ́run, òun níbẹ̀ yà. Ire o.